Ọ̀kan lára àwọn olórí àti ọ̀gá àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba ń pè ní báńdíìtì ní ilẹ̀ Haúsá, pàápàá ní ìpínlẹ̀ Katsina, ìyẹn Audu Lankai, ó mà ti tú àṣírí ìdí tí òun àtàwọn ọmọ ogun ẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní máa pa èèyàn kiri ní ìpínlẹ̀ Katsina báyìí, tí Audu Lankai tó sì ti jẹ́ kó di mọ̀ pé àdéhùn tó wáyé láàrin àwọn àti ìjọba Katsina àti ìpàdé tó wáyé láàrin àwọn àti ìjọba, èyí tí wọ́n padà mú àdéhùn táwọn ṣe ṣẹ nínú ìpàdé náà, ni ló jẹ́ kí àwọn tó bẹ̀rẹ̀ sí ní máa pa èèyàn káàkiri ìpínlẹ̀ Katsina lásìkò yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé àwọn Fúlàní afẹ̀míṣòfò tó ń pè ní báńdíìtì, àwọn ni ó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú lásìkò yìí. Láti apá òkè ọya sápá gúúsù Nàìjíríà ni wọ́n sì ti ń ṣọṣẹ́. Bí wọ́n ṣe ń pa ọmọdé ni wọ́n ń pàgbà, bá ṣe ń jí ọkùnrin gbé ni wọ́n ń jí obìnrin gbé. Ṣùgbọ́n láti bí oṣù mélòó kan sẹ́yìn, ìpínlẹ̀ tí wọ́n ń dà láàmú gidigidi tó jẹ́ pé wọ́n ń ṣọṣẹ́ gidigidi ń bẹ̀, ó ní ìpínlẹ̀ Katsina, èyí tí gómìnà Dikko Radda tó jẹ́ olórí oko ẹ̀. Eléyìí ló sì bẹ̀rẹ̀ sí ní máa kọ àwọn èèyàn lóminú pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ rántí pé láti bí oṣù mélòó kan sẹ́yìn ìní àwọn alága ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Katsina ló ti ń bá àwọn olórí àwọn báńdíìtì ṣe ìpàdé láti jẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ Katsina, èèyàn kan má jíyàn gbé mọ́, kán sì má pa èèyàn mọ́. Ṣùgbọ́n lẹ́yìn àwọn ìpàdé yìí, ó jẹ́ kàyéfì àti ìmọ̀ fún ọ̀pọ̀ èèyàn wípé àwọn oníṣẹ́ bíi wọ́n tún ti bẹ̀rẹ̀ wàhálà padà o, èèyàn pé wọ́n tún ti ń pa èèyàn kiri, wọ́n sì tún ti ń jí àwọn èèyàn gbé. Gbogbo eléyìí ló jẹ́ kí ọ̀rọ̀ dàrú mọ́ àwọn kan lójú pé kí ló ń ṣẹlẹ̀ gan tí àwọn báńdíìtì tó fi ń pààyàn lẹ́yìn oríṣiríṣi ìpàdé tí àwọn ìjọba àtàwọn aṣojú wọn tí wọ́n ti bá wọn ṣe. Ní báyìí, ọ̀kan lára àwọn ọ̀gá báńdíìtì ní ìpínlẹ̀ Katsina, Audu Lankai, ó ti tú àṣírí tó fà á tó fi bẹ̀rẹ̀ sí ní máa pààyàn tó sì tún jí àwọn èèyàn gbé lẹ́yìn ìpàdé tán ṣe pẹ̀lú ìjọba àti àdéhùn tó wà láàrin wọn. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Audu Lankai tó ṣe pẹ̀lú obìnrin oníròyìn iléeṣẹ́ tẹlifíṣàn kan tó ń pè ní New Central Television, ìyún Hajia Rukaya Jibia, inú ìfọ̀rọ̀wérọ̀ tí Jibia tó wọnú igbó tó lọ bá Audu Lankai ṣe, ìní Audu Lankai ló ti tú àṣírí fún Rukaya wípé lóòótọ́ ìní àdéhùn wà láàrin àwọn àti ìjọba Katsina, ṣùgbọ́n ó ní bí wọ́n ṣe mú àdéhùn ṣẹ ló jẹ́ káwọn tó bẹ̀rẹ̀ ìjínigbé àti ìfẹ̀míṣòfò. Ó ní nígbà tí àwọn ṣe ìpàdé gbẹ̀yìn, nǹkan tí ìjọba ìpínlẹ̀ Katsina tán ní àwọn yóò ṣe fáwọn, ó ní wípé àwọn yóò fi àwọn ará àwọn tán mú sátìmọ́lé sílẹ̀, àwọn yóò sì tún ṣe àtúnṣe àwọn iléèwé táwọn nìkan tó ṣe. Ṣùgbọ́n ní lẹ́yìn ìgbà táwọn ti ṣe àdéhùn táwọn ti mú àdéhùn táwọn ṣiṣẹ́, táwọn fi gbogbo àwọn èèyàn táwọn jí gbé sílẹ̀, níṣe ni ìjọba Katsina ò fi àwọn ará àwọn tó ń mú sílẹ̀ o. Àwọn iléèwé táwọn sì nìkan tó ṣe, wọ́n ní wọ́n tó ń ṣe lélẹ́yìí ni ló jẹ́ kí àwọn bẹ̀rẹ̀ sí ní máa pa èèyàn padà. Ṣùgbọ́n nígbà tó ń fèsì, kọmíṣánná ọ̀tún ọ̀kọ́ ní ìpínlẹ̀ Katsina, Yusuf Sulaiman, ó ní kò sóòótọ́ nù pé àwọn kò mú àdéhùn táwọn ṣẹ. Ó ní irú iléèwé tí Audu Lankai láwọn ò tún ṣe, ó láwọn ti pèsè owó, àwọn ti bẹ̀rẹ̀ àtúnṣe ẹ̀, ṣùgbọ́n ó ní iṣẹ́ ìjọba kì í yá bẹ́ẹ̀. Kò lélẹ̀ ní òye àwọn báńdíìtì náà tí wọ́n fi ń sọ pé bóyá àwọn dalẹ̀ àdéhùn.